Still on justice for Mohbad, who say peace dey for anybody wey get hand for Mohbad kpai or wey know wetin one thing one thing wey lead to Mohbad kpai, the person no fit ever rest, na lie lie to lie lie. And as e dey be like this so, my people, it has been revealed say Adura wey be Mohbad younger brother, ever since Mohbad kpai, abi na because of say Papa Mohbad talk say anybody wey get hand for Mohbad kpai or wey know wetin kpai Mohbad, make dem hold the person for kirikiri. In short, whether na him o, whether na him wife o, whether na Mama Mohbad o, whether na Adura, any of him children wey know something concerning wetin kpai Mohbad, say make dem hold am. Whether na that one na im make Adura come dey run kitikiti, dey run katakata for where im father dey, na only God na im know. Because the last time Papa Mohbad come talk say him and him children, dem no dey in good times ever since Mohbad kpai, because dem no dey the same line with, dem no dey in line, like wetin im dey pursue no be the same thing wey dem dey pursue. Imagine you come leave your own papa wey born you, wey put you for inside, wey do the do, put the thing for inside your mama belle, God come confirm am. You dey keep malice with am because of a total stranger, Wunmi Cynthia Adebanjo. My people, matter dey ground o. Wetin dem give Adura na we never know. But like this so, no peace o. Lie lie, dem no fit ever rest. And secret upon secret don dey expose one after the other. Make una come hear update still on this Mohbad justice. No justice, no peace. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl, Rakis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
I'm looking for the death of the Mohbad, which I wanted to know. That is one the most thing that concerning me. And people that are living with him, Adura is his junior brother to Mohbad. He's supposed to fill me up to know exactly what happened to his brother.
Are you suggesting that he knew about his death?
He must. They are living in the same house.
You think he's culpable?
Yes. And they are living in the same house where somebody, we are together here. If something happened, he's supposed to be a good witness to his dad. He's the one that's supposed to call me on phone that this is what's going on. He didn't call me.
You of the opinion that the brother to late Mohbad, Adura, could know exactly how the brother died?
Yeah. He's supposed to know.
But that's an assumption.
So, but he have to say something out.
He might not know as well.
Let people hear his voice. With what I'm doing now, I'm not supposed to be in my shoe now to be handling this kind of case. No, some people are covering Adura.
Is there anything we need to know?
The way I'm looking at things now, there was a guy surrounding him. I didn't know exactly what that person is looking for in my family. Yes, he's surrounding him. They call him King White.
King White.
Yes, it's an OPC man. He normally follow him wherever he wants. As Adura is now 22 years, he never come in on phone. He never come to my house since when his brother dead. What are they covering?
Is it not about what they're covering? Or maybe there's a missing link. I have a father, he's 88 years old, right?
Yeah.
And I'm constantly in touch with him. Even when I'm not physically there, he feels me. There could be a, what would you consider to be the missing link between you and your children?
No, I can't say anything concerning that. But before Mohbad death, we are together. We are moving together. But after this death, something separates us.
I asked you a question and I thought it was very personal to you. And as a family person also, I want to imagine that there's some things that regardless of what is going on, you want to keep within your family. Unfortunately, Mohbad belonged to all Nigerians who loved him. They still love him, they love his music. And so once the case came to the public, it became a public affair.
Yeah.
One of the things we want to achieve this morning is to know how indeed things have gone up to. And the updates you've given to us are leading to the fact that even at the moment, you're taking solace in singing, which many people are finding distasteful. They feel like you are really trying to overlap on your late son's achievements and not really mourn him. And you're trying to cash on the opportunity to make yourself popular instead of mourning your son, maybe even quietly for now.
Yeah, for me, I'm a singer. I'm the one that taught Mohbad how to sing. We are together. I'm a gospel singer, he's a hip-hop artist. So when this thing happened, I see the songs as the easier way for me to mourn concerning Mohbad. Whenever I wanted to remember him, it's through that song. So being me singing, that is the only easier thing that I can do to just relieve me. Whenever I'm thinking, I prefer to be singing.
But some people don't see in that way. Before he died, I did a record, but it wasn't popular. Nobody knows. But now, see, people are focused on me. They know the kind of something I'm doing. So it's not something that maybe after he's dead, I'm not begin singing. Singing is not something you can just attach or you blend into it. If you don't have the gift, you can't sing. You can't do it.
But really, people think like that.
People think like that.
That look, we didn't know about your music, but now that your son is gone, you're trying to place yourself, Yourself, So that people can pay attention to your music.
No, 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 no. No, no, no. That is the only way I can mourn concerning Mohbad. That is only the way I can even think about it. If I'm thinking like this, I'll be singing.
All right, so
even very soon, I'll still have another album. It's going to be out.
So you're even promoting your music. I mean, you've moved on, You've moved on.
yes. No, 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 no. No, what I'm saying now, I want you to understand me.
Yeah.
I'm a gospel artist. I'm an artist.
You're an artist before you're Mohbad's father. You're Mohbad's, you're father before you're gospel.
No. I'm an artist before Mohbad died. Even the last track that we released, I'm the one that composed for him. I will exalt you, Lord, for you have lifted me. It's a gospel something. So I did it for him. He's not called me, say, "Daddy, let me erase your voice and let me play piano onto it." So we're a friend. I'm a singer. So by singing now, I didn't see anything bad in it.
All right, let's talk about Mohbad's resources, as it were.
Yeah.
What's going on with it?
Yeah, for me, I don't want to go into that now. But my own focus now is what caused the death, one before another.
I'm asking, I don't intend to really cut you there. I'm asking that because the things he left behind as a will, it's referred to as a will when a lawyer presents it, but he had property and other things alike, and there have been reports that some issues have arisen from managing the things he left behind.
As a father, from now, I'm less concerned about those things. The major thing that is bothering me is what caused the death of Mohbad. If I die, Mohbad will stand as the way I stand. I know the kind of son that he be to me.
All right, we have to go at the moment, but then it really breaks one's heart to hear that you don't have access to your grandson. Do you make efforts to get across to him?
No, as a father, they know where I'm living. They're supposed to come to me.
Whereas they don't come to you, This is your grandson.
Yeah.
Do you just, as an elder,
See, for me, for now, I don't want to speak more about that because the case is at the court. Let court have say concerning that because the way I'm looking at things now, as a father, they're supposed to bring that child to me.
Yeah.
This is your grandson. Now, I demand for DNA. They say, "Okay, Daddy, go and do it in your convenient time." But they are behind it. So, this thing has become the public something. So, let the court say anything concerning that. From there, I will know exactly what to do.
Do you think he's your grandson?
You said?
Do you think he is your grandson?
No, let court make final say concerning that.
Does it look like Mohbad?
No, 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 no. With what I'm seeing.
So it's not your grandson?
It's not.
It's not your grandson. Whereas the DNA says otherwise.
If this DNA says it's acceptable. I'm convinced. Even this exactly what I'm saying now. Mohbad was detected that. That is the sources of the fighting between him and his wife.
The paternity of
Yes. Primeboy will see something like that and Spending. That is their coroner. The way on coroner, that is what I hear from them.
All right, I guess now that the Lagos State government has a onerous task of ensuring that it goes ahead and open the coroner, so that we get to the end of it. That's what Mohbad's father is asking for. He wants the case to be reopened for hearing so that all, let me say,
That's why they hate me so much. They hate me so much. They make it look like I hate the man. If I speak the truth to him and he doesn't listen, I'm going to describe his action to him for him to understand that he's stupid. If his action is stupid, I'm going to make him know you are stupid. When somebody is stupid in English language, stupid means to explain, to describe your foolish behavior. Stupidity is a word that describes your foolish behavior. Is his behavior not foolish? How would you even find what killed your son if you don't respect the situation that you are in? With the situation that you are in right now, should you even be misbehaving? Sometimes they say, when you're looking for the face of God, ẹ bá wá ojú Olúwa, ẹ máa pa gbogbo nǹkan tì, ẹ máa pa tì, ẹ máa focus. Sometimes ẹ máa gbàwẹ̀, gbogbo nǹkan yẹn akọmọṣẹ́ ni. Ẹ máa gbàwẹ̀, ẹ máa serious. Ẹ ní sọ̀rọ̀ òdì sọ́mọlàkejì àbí sọ anybody títí ẹ máa fi rí nǹkan yẹn gbà ni. Is he living like that? Nonsense. As we start this case, if there's anybody who should have even come out and say, "Ah, everybody, okay, Whatever ideas you have, please bring it. I'm ready to work with everybody. Baba intentionally take the case to somebody who is under somebody. Muyiwa is under somebody. Baba is under Muyiwa. So at the end of the day, you guys are doing what the person who is sending Muyiwa wants. And the person who is sending Muyiwa, they will always tell Muyiwa that go and tell people that police is the one killing the job. Go and tell people that the investigator is not going. Investigator said that the money is too expensive. Or investigator said they are scared that they are powerful people. You see, everything. The day I read the Punch News, where they came out, they said that they approached first investigator. Investigator run away. Second one run away. Third one run away. And another one was in Maiduguri. One was in Katsina, Nasarawa. Investigator that they will help you do your clean job. Nobody will know. Nobody will know. You say investigator is running. Highest is money they will charge you. Don't tell me investigators are running from your case. Then what makes them investigators? Private investigators. They have the intelligence. They are going to send people there that you don't even know. All this one that Yomi is going to that Mohbad house, they will send people who are trained to understand more than Yomi. Yomi is even trying his best, but we need real professionals. You didn't get that with Berekete. You cannot provide that. Even somebody Yomi who is trying right now, they are coming for Yomi because Yomi mentioned about Mohbad. Baba Mohbad must be stupid in his head. He must be stupid in his head, and he's stupid. Now what you gonna do? You're gonna stop coming to my live stream. Then what will that help? You're gonna stop giving me money as if you are giving me money. You're gonna stop tapping on my live stream as if that even helps. You're gonna stop coming to me as if I care. Thunder go fire your papa and your mama if you no come out for you. E no go better for your papa and your mama if you see they watch me and you no like me. Bro, train up your child in the way he should grow. Train up your child with the book of the Lord so that the book will not depart away from their mouths. You see, I just wanted to be good. Is it a crime to be good and tell the truth? Ayé fẹ́ sọ mí di nǹkan míì. Nǹkan tí Ọlọ́run sọ mí, àwọn ayé wọ́n ní kí n má jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run sọ mí di olóòótọ́. Ọlọ́run sọ mí di alálùbáríkà, ọmọ ológun. Ayé fẹ́ sọ mí di nǹkan míì. Wọ́n fẹ́ sọ mí di onírọ́. Wọ́n ní tí n bá rí nǹkan pé kí n wá lọ sẹ́yìn. Kí n lọ máa mi sè, Baba Mohbad, you should speak to him in a way that Baba, you shouldn't do this. Is Baba a baby that should be doing those things? If we call him out like this, that will even help him not to do it. You know, since we have been calling him out, but instead he's proving that he's that thing. Everything Wunmi said, Baba is supposed to, even if Baba Mohbad was living that kind of life. Wunmi accused Baba Mohbad of one thing. Today, the public is accusing Baba Mohbad of another thing again, of similar thing. Of similar thing. And it may even be because of his unseriousness. That's why they even killed Mohbad. Who knows? Because if any serious parents, right, who is really responsible and serious, nobody will see you the way you are close to your son and the way you live with your son. Nobody will see you in that position and who really want to come and take your son away from you. All right? And it's not about poor. It's about how to utilize the little gift that you have got from your Almighty God. And teach yourself. You are preaching to other people in church, but you cannot live that life. Anytime I want to talk about Baba Mohbad, they will tell you it's echoing. Oh my God, it's echoing. Ke. Now it's echoing. I know. Now it's echoing now. Hello? Hello? Now I know it's echoing. But let's see. But now it's not echoing.
Ó gbúdọ̀ àwọn tẹ́yìn ń fọ́ fún tán bá rí wa, wọn lè kojú àwa. Àwọn tẹ́ ń gapá sí yín, tán bá rí wa, àwọn afẹ́yín nìnínídé ré ìdẹ̀lẹ̀ rédíò malians làwọn no mala làwọn ẹ̀rù mopo mopo gan ni yóò mọ bá wọn láì tiẹ̀. Ẹ mọ̀rú àwọn tó ń sọ pé tá ẹ bá rí wọn, wọn lè kojú àwọn. Àwọn tó ń gapá sí yín, tán bá rí wa, àwọn afẹ́yín. Àwọn wo ló ń rí? Àwọn bíi gómìnà, àwọn bíi pírẹsidẹ́ǹtì, àwọn bíi senators, àwọn bíi rẹ́ẹ̀pù, àwọn bíi ọba.
Lẹ́yìn fọ́ fún wọn lè fọ́ fún wọn, wọn lè kojú àwọn. Gbogbo ọjọ́ bì lọ́rùn jọ wà ní torí ẹ̀yìn fọ́ fún wọn. Ẹ gbọ́rọ̀ tó ọmọ sọ, number one bad boy ní Ìkòròdú. Ìyẹn wípé gbogbo àwọn tó wà ní Ìkòròdú tó bá wà nínú tíìmù yẹn, wọn ya wèrè tọmọ yẹn. Ó ti wọ ọbẹ̀ tán, ẹ máa gbọ́. Mo jára mi, mo tètè ya kakú. Àní mo sunkún sùn lálẹ́ àná. Bàbá Mohbad wàá sanwó gíláàsì mi o. Ìyá Mohbad, ẹ máa sanwó gíláàsì tèmi o, torí ẹ lè pa mí o. Ẹ̀yin gbádùn ojú tútù fẹ́ máa wọ́ọ̀rì mi o. Pẹ̀lẹ́ kún kọ̀ọ̀kan téèyàn kan máa sun lórí àwọn ọmọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan kún àdá sùn. Mi ò sunkún lórí àwọn ọmọ tí mo bí wáyé tó jọ pórí ọmọ tí yín lèmi tí máa wá kékí ló ṣẹlẹ̀ tí máa sunkún lórí ọmọ ọlọ́mọ. Ẹ rò oògùn ojú fún mi o, torójú ìwọ́rì mi o. Ẹ sì máa ro oògùn ẹ̀jẹ̀, mo nídìí oògùn ẹ̀jẹ̀, oògùn ẹ̀jẹ̀ tó kí, torí mi ìrórun sùn mọ́, mi ìrórun sùn. Ó tún ti di pé oorun mi tún ti bàjẹ́. Àárọ̀ kùtù ni mo tún ń sùn báyìí. Bí ò bá dago 7 àárọ̀, aago 8 mi ì sùn. Màmá ají láago 9, aago 3 ọ̀sán. Ẹ tá a bá ti bẹ̀rẹ̀ sùkúù ní ìsìn, bó ní ṣe ẹ̀ ti bẹ́ẹ̀ fẹ́ ṣe mí léṣe báyìí. Ẹ ràgbo ẹbí fún mi o.
Ẹ jẹ́ fún mi ní 35 fóònù yẹn jọ.
Tí bàbá, kí ló fẹ́? Kí ló ń ṣẹ̀yìn bọ̀bọ̀ ìgàn? Kí ló ń ṣẹ̀yìn bọ́ìsì yìí? Ó ní mo tètè ya kakú. Ẹgbọ́n, mo jára mi, mo tètè kakú. Ẹ mọ̀ gbọ́ o.
See my life, see wetin God don do.
Ah, see my life. Ẹ máa gbọ́, see my life, see wetin God don do. Ọmọ yẹn ní owó. Ha, Mohbad ní burúkú owó lọ́wọ́ o. Ó ní burúkú ìyáláyà owó. Even mọ́ ṣe ń sọ pé lé ẹyọ kan gan Mohbad ní sẹ́ẹ̀dẹ̀ sọ̀ pé lé ẹyọ kan ló ní ṣá. Ẹ̀dẹ̀ sọ̀ pé lé ẹyọ kan sọ yẹn ni Mohbad ní. Ṣé ẹ̀dẹ̀ sọ̀ pé lé kan ṣoṣo ẹyọ kan péré yẹn ló ní? Ẹ̀dẹ̀ sọ̀ torí èyí tí wọ́n sọ pé n tó wà lẹ́ẹ̀ tó pín, ó mọ̀ ní mí ní kéèyàn sọ fún yàn pé bàbá, n tó wà ńlẹ̀ tó pín.
Ẹ̀lá àti tẹ́ni, ìjọ ṣé mo lè sọ̀rọ̀?
Bella ní bàbá n tó Bella pé bàbá Mohbad, ó ní bàbá kó má sọ̀rọ̀ mọ́, kó má wọrí kan lọ sí Mohbad, n tó wà ńlẹ̀ tó pín. Lọ́ọ̀yà pé bàbá Mohbad, ó ní n tó wà ńlẹ̀ tó pín. Kí ni n tó wà ńlẹ̀ tó pín? Ẹ dẹ̀ ṣúọ̀ pé ilẹ̀ gbẹ̀rígbẹ̀ àti èyí tí ìyá Wunmi lásán gbà yẹn ni tó wà ńlẹ̀. Ẹ mọ̀ pé chicken eléyìí tí ìyá Wunmi gbà yẹn gan tán kó lọ yẹn, chicken ni nínú tọmọ yín ní. Wọ́n ní tó wà ńlẹ̀ tó pín. Kéèyàn bá lè sọ pé tó wà ńlẹ̀ tó pín, ẹ mọ̀ pé ibú owó ọkọ mọ́ ní Kánò. Ìbọ̀ ẹni tó fẹ́ sọ̀rọ̀ jẹ́ n pín orin mi tán. Kéèyàn ọmọ yẹn ní ẹ wọlé, ọmọ yẹn ní owó lọ́wọ́, ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, mi ní pẹ́ kúrò, mi ní pẹ́ bọ́lẹ̀, ẹ kàn yẹ kí sáré sọ̀rọ̀.
Kí lẹ fẹ́ sọ?
Ẹ káàsán, àǹtí Tẹ́ni. Ẹ jọ̀ọ́, báwo ni ìyá Mohbad ṣe ń sùn? Torí bẹ́ẹ̀ ṣe ń play orin yìí, ó kàn ń ká mi lára ni. Báwo ni ìyá yẹn ṣe ń sùn? Like how?
Tó bá yẹ pé pre-ND ló gbá wọlé, wàá gbọ́ pre pre wà bẹ́ẹ̀, ND 1, ND 2, kó tó wá bọ́ sí HND 1, HND 2, 5 years gan pẹ̀lú. But tó bá yẹ pé direct, ó gbúdọ̀. Àwọn tẹ́yìn ń fọ́ fún tán bá rí wa, wọn lè kojú àwa. Àwọn tẹ́ ń gapá sí yín, tán bá rí wa, àwọn afẹ́yín yìnyín re ìdẹ̀lẹ̀ rédíò Malians làwọn no mala làwọn ẹ̀rù mopo gan ni ó mọ bá wọn láì tiẹ̀. Ẹ mọ̀rú àwọn tó ń sọ pé tá ẹ bá rí wọn, wọn lè kojú àwọn. Àwọn tó ń gapá sí yín, tán bá rí wa, àwọn afẹ́yín. Àwọn wo ló rí? Àwọn bíi gómìnà, àwọn bíi pírẹsidẹ́ǹtì, àwọn bíi senators, àwọn bíi rẹ́ẹ̀pù, àwọn bíi ọba. Lẹ́yìn fọ́ fún wọn lè fọ́ fún wọn, wọn lè kojú àwọn. Gbogbo ọjọ́ bì lọ́rùn jọ wà ní torí ẹ̀yìn fọ́ fún wọn. Ẹ gbọ́rọ̀ tó ọmọ sọ, number one bad boy ní Ìkòròdú. Ìyẹn wípé gbogbo àwọn tó wà ní Ìkòròdú tó bá wà.
Pé Wunmi ló pa Mohbad, Wunmi ló pa Mohbad. Wunmi, ìwọ wọlé onílé láti fi bo tiẹ̀ mọ́lẹ̀, ó pa Mohbad tán, Ó wá ń jayé ọlọ́ba, ó pa Mohbad láti fi gòkè. Tí ọba yóò bá mú ẹ, Wunmi, street máa ṣe judgement fún ẹ, wọ́n máa pa ẹ́ ní street ni. Wunmi, ẹ̀mí ẹ̀ ò dé ní street, ẹ̀mí ẹ̀ ò dé ní ìgboro Èkó yẹn. Gbẹ́jẹ́ sọ fún ẹ, ó kàn believe, ó believe wípé bóyá kò sí nǹkan kan tó máa ṣe fún ẹ. Ó believe wípé bàbá Liam tó já pátá nídìí ẹ, tó ti okó bò ẹ nídìí, tó fún ẹ lóyún, ó rò pé bóyá ó ní agbára ju Ọlọ́run lọ. Let me tell you, kò ní agbára ju Ọlọ́run lọ. Tí ọba yóò bá mú ẹ, ọba òkè ó máa mú ẹ, ikú máa pa ẹ́ láìpẹ́. Wunmi, ìwọ ló pa Mohbad àníṣe.
Wunmi, Wunmi, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹlẹ́rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wò pé o nọ́ọ̀sì ọkọ ẹ lọ́wọ́. Wunmi, ṣé ìtọ́wò ẹ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó ń rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi jẹ́ o jẹ́ ká lù ìsọmọ yìí tó mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé Sam Larry àti Naira Marley ò náwó ń bẹ̀, àmọ́ tí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀rọ̀ dákẹ́ ni mo ń wò. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ṣe bó ṣe wù yẹn, mí kàn wò yín ni o. Bí mo bá ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody, ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ni, torí pé ó ń kàn mí nínú. Wunmi, tọ́wọ́ ẹ bá wà nínú ikú Mohbad, ò ní lọ láì jìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ tó bá.
Lashmuda, ẹlẹ́nu pẹ́pẹ́yẹ, ẹlẹ́nu peacock. Let me tell you what these people do. Àsìkò tó ló jẹ́ kó lọ ṣe DNA ọmọ ẹ̀, ọ̀nà lọ kọrin Ìbàdàn.
Ṣé kí n gbé Anderson wá? Gbé wálé, gbé wálé, gbé wálé. Wájú, ó ti dàgbà o, ó lè gbẹ́sẹ̀ o. Kí n gbé wá.
Ṣé bàbá ńlá bàbá ẹ Bella Shmurda, ṣé òun ló confirm fún ẹ pé àtọ̀ Mohbad ló fi bí Papa Lolo? Ó wá lọ síbàdàn, ó ti kọrin kọrin, ó ti kọ́ sọ́tún, ó ti kọ́ sósì, ó rí i pé wọn ò wò wọn ò dáhùn lóhùn. Ó wá ní ọmọ Mohbad ní Ọlọ́run á bí ẹ, ẹlẹ́nu peacock, àbórí yín burú ni. Kò máa da kíyàn má lówó lọ́wọ́. Mo pa á láṣẹ ní Bella Shmurda BS, Bella Shmurda BS, ẹlẹ́nu peacock. Mo pa á láṣẹ ni, mo dá lábàá, lọ reverse nǹkan tó sọ yẹn. Padà lọ síbàdàn kó lọ reverse ẹ̀. Mo sọ ni, mo pa á láṣẹ ni, mo pa á láṣẹ ni, mo dá lábàá. Padà lọ síbàdàn kó lọ reverse ẹ̀. Àwọn fake friends everywhere. Ẹ̀yin játijàti, you call yourself Mohbad's friend. Up till today, none of you could come out to fight for that boy. Ẹ bọ́ta láti sọ pé sẹ́ bọ̀bọ́ yìí ò lè kú bẹ́ẹ̀. Eléri ibu yín, ẹ wá máa ṣọ́, ẹ máa ṣe remembrance lójoojúmọ́ bí ìgbà tó ń ṣọdún iṣu, bí ìgbà tó ń ṣe New Yam Festival. Bella Shmurda, orí ẹ̀ làdàbí bàbá Mohbad máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè. Ó lọ síbàdàn, ó ti kọrin yẹn kọrin yẹn, ó rí i pé wọn ò gbọ́ òun. Wọn wá lọ gbé, wọn lọ gbé tata tó lọ. Ó fẹ́ fi yẹn manipulate wa. Àbórí yín burú ni. Wọ́n lé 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 lé, wọn ò bá wọn wá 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 wá, wọn ò máa wí o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o, ó dojú àlàáká tó ríra wa. Àwọn tó ń bá wí náà ni ó tiẹ̀ ní kí wọ́n lójú àlá Mohbad wàá ń dùn wọ́n pàṣán ní tó bá yẹ.
Mohbad máa pààyàn.
Àwọn játijàti.
I to Mohbad, God bless you. What so picture yìí náà ìwà tó gbé wá náà kó máa gbé lọ́lé padà o. Wọ́n gbé èrè délé sílé o. Bọ́n mo máa fún ẹ lówó ẹ̀. Wọ́n ti lọ bẹ́ẹ̀.